Ẹ gbàgbé àbẹ́ ẹ ti yá gbàgbé nìyẹn, àwọn ọmọléèwé àti àwọn olùkọ́ wọn tí àwọn ajínigbé tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́, ṣé ẹ ti gbàgbé ni? Àmọ́ àti wá gbọ́ tuntun. Kí ni tuntun tá a gbọ́ tí mo mú wá fún yín gan-an ni mo fi ní kẹ́ ẹ tẹ́tí kẹ́ ẹ gbọ́ mi o. Bẹ́ẹ̀ ṣe wá ń wọlé yẹn, bá mi pín, ẹ bá mi share rẹ̀ kó káàkiri àgbáńlá ayé, kó rìn jìnnà dáadáa. Kí ni tuntun tó jáde? Kí ni tuntun tí mo gbọ́ tí mo ní kí n mú wá fún yín gan-an? Ẹ gbọ́dọ̀ gbọ́ ní o. Ẹ kí la rí gbọ́ gan-an? Tí n bá wọnú ètò láàmú mú wá fúnra wa o. Bákan náà, nínú tá a fẹ́ mú wá lónìí, ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí wípé ẹni tí í ṣe olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Senator Sharafadeen Alli, ṣé ẹ gbàgbé, ṣé ẹ rántí wípé ó ti gba nomination form látọwọ́ àjọ INEC? Ó sì ti fi ó ti náwó ẹni tí ó máa jẹ́ running mate ẹ̀, ìyẹn ẹni tí ó máa jẹ́ igbákejì rẹ̀, ó ti náwó rẹ̀ o, Adésọjí Adédèjì láti ìhà Ògbómọ̀ṣọ́ náà ni, láti ẹkùn Ògbómọ̀ṣọ́. Mo wá rí fọ́nrán kan tó jáde tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC, àwọn kan tí wọ́n jáde tí wọ́n ń pariwo wípé Báyọ̀ Adélábù làwọn fẹ́ sẹ́, àwọn ò fẹ́ Sharafadeen Alli, pé àwọn ò ní gbàgbọ́ nínú Sharafadeen Alli o, wípé Báyọ̀ Adélábù pé ni àwọn nígbàgbọ́ nínú rẹ̀, pé ń làwọn fẹ́, wípé àwọn àgbà ẹgbẹ́ kan pé ni wọ́n fi agídí àti ọwọ́ agbára òun ni wọ́n fi yan Sharafadeen Alli lé àwọn lórí, àti wípé ètò ìdìbò abẹ́nú tó wáyé gan, pé àwọn ò tí ì rí èsì ìdìbò ètò ìdìbò abẹ́nú tó wáyé, ìyẹn primary election tí wọ́n fi sọ wípé Sharafadeen Alli ló wọlé, wípé àwọn ò tí ì rí èsì ìdìbò. Pé bó ló ṣe wá jẹ́ táwọn ò tí ì rí èsì ìdìbò tí wọ́n ń sọ wípé Sharafadeen Alli ni candidate àwọn, wípé rárá ọ̀pá àwọn ò ní gbà. Oríṣiríṣi là ń gbọ́, oríṣiríṣi là ń rí. Kódà mo tún rí arábìnrin kan tóun náà ń pariwo pé ṣé àníṣe Báyọ̀ Adélábù lòun fẹ́ o, Báyọ̀ Adélábù ni òun nígbẹ́kẹ̀lé nù rẹ̀, torí pé Báyọ̀ Adélábù ó ti pe rí tó ti fún òun ní ₦30,000 rí. Àwọn èèyàn wá wò pé nítorí ₦30,000 tí Báyọ̀ Adélábù fún ọ rí, ṣé ló fi wá ń wò wípé Báyọ̀ Adélábù ló lè ṣe é, Báyọ̀ Adélábù ló lè jẹ́ candidate ẹgbẹ́ òṣèlú APC? Oríṣiríṣi èrò ni àwọn èèyàn ń sọ tí ò papọ̀ mọ́ra wọn. Tẹ́ ẹ bá sì gbà pé tẹ́ ẹ bá rántí pé mo máa ń sọ fún yín o, mo ní èrò kì í papọ̀, ìwòye kì í papọ̀, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ la fi máa ń wo ọ̀rọ̀. Bó ṣe rí lọ́dọ̀ tèmi ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín, bó ṣe rí lọ́dọ̀ tèmi ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín, bó ṣe rí lọ́dọ̀ tiyín ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹlòmíín. Bọ́ọ̀lù ń ṣe dálé ayé nìyẹn. Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn sọ? Á mú wá fún yín tá a bá wọnú ètò lọ. Bákan náà, ẹ̀rẹ̀ mo rí fọ́nrán kan tó jáde láti ojú òpó ẹni tí í ṣe Senator Teslim Fọlárìn. Ó kọ jáde wípé òun àti Báyọ̀ Adélábù àti Ẹnjìnìà Rọ̀wù Adéníran ni àbí Ọláníran, pé àwọn ṣe ìpàdé pọ̀ papọ̀, bí àwọn ó jọ ṣe ṣiṣẹ́ papọ̀ tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n fi ṣiṣẹ́ fún ẹni tí í ṣe candidate àwọn, ìyẹn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, nínú ètò ìdìbò ààrẹ tó ń bọ̀ ní ọdún 2027. Ṣùgbọ́n Senator Teslim Fọlárìn kò wá sọ wípé àwọn nínú ìpàdé táwọn ṣe yẹn o, kò sọ pé àwọn ṣe ìpàdé láti mọ bí candidate ẹgbẹ́ òṣèlú APC ó sì jáwé olúborí. Ìrọ̀ ọ̀rọ̀ yẹn ló ti wá ń kọmi inú sáwọn èèyàn, ló ti ń kọ àwọn èèyàn lóminú. Olúkálukú ti ń fi èrò àti ìwòye tí wọ́n hàn wípé ṣe é ṣe yí pé ẹbọ ń bẹ lẹ́rù ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́? Ṣé kìí ṣe wípé àwọn àgbààgbà ẹgbẹ́ òṣèlú APC kan, ṣé kìí ṣe wípé wọ́n ó ṣe tiwọn lọ́tọ̀ báyìí nínú ètò ìdìbò láti dìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé Teslim Fọlárìn, Báyọ̀ Adélábù, Ẹnjìnìà Rọ̀hù, ṣé wọ́n ó ṣiṣẹ́ ṣe àtìlẹ́yìn fún Sharafadeen Alli láti jẹ́ pé kó jáwé olúborí? Àbí bó nìkan ṣe ń lọ? Kí làwọn èèyàn wí? Kí làwọn èèyàn sọ? Á mú wá fún wa tá a jọ gbọ́. Bí nǹkan ṣe ń lọ yìí, kò tí ì sí ẹni tó lè sọ wípé bí nǹkan ó ṣe rí rèé, kò tí ì sí ẹni tó lè sọ wípé n tí ó padà ṣẹlẹ̀ rèé rèé o.
Gẹ́gẹ́ bí ó ṣe tẹ̀ wá lọ́wọ́, bí a ṣe mú wá fún yín níbẹ̀rẹ̀, ìròyìn jáde nípa àwọn ọmọ tí àwọn agbébọn, àwọn adìhámọ́ra, àwọn ajínigbé, àwọn báńdíìtì mùjẹ̀mùjẹ̀ tí wọ́n pera wọn léèyàn tí wọ́n kó ní ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Kí ni ìròyìn tuntun tó jáde tá a rí gbọ́ gẹ́gẹ́ bó ṣe tẹ̀ wá lọ́wọ́?
Good evening, Seun.
Yes, congratulations on the release of the abducted persons in Oyo State.
Thank you so much. It's such a big relief for all of us and for those that are waiting for this past 57 days. I think it's a big relief for all of us, and we'll use the opportunity to say thank you to our service commanders, the Nigerian police, the DSS, the military, and the High Command, and of course the president, for pushing really hard to have this done. I think I'm just right now overjoyed, and I cannot say much. I will talk much later when I can put my thoughts together.
Thank you so much, Your Excellency. Congratulations again, and my goodwill and my congratulations to your government and the people of Oyo State. Congratulations.
Thank you so much.
Ìyẹn ní abala tibẹ̀ yẹn. Ní ti ìròyìn Teslim Fọlárìn tó fi síta nígbà tó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú Báyọ̀ Adélábù àti Rauf, Engineer Rauf, àwọn èèyàn wá ń fi èrò àti ìwòye tiwọn síta lórí tí Senator Teslim Fọlárìn lórí tó kọ síta yẹn pé ìpàdé táwọn ṣe o, ìpàdé bí ẹgbẹ́ òṣèlú APC bí ó ṣe ṣe àṣeyọrí nínú ètò ìdìbò ààrẹ ní ọdún 2027, bí ẹgbẹ́ òṣèlú APC bí wọ́n ó ṣe deliver Ọ̀yọ́ State fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ní ìpàdé táwọn ṣe. Teslim Fọlárìn kò sọ pé àwọn ṣèpàdé bí àwọn ó ṣe deliver Ọ̀yọ́ fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gómìnà tí yóò wáyé, léyìí tí olóyè Senator Sharafadeen Alli tó jẹ́ candidate. Ọ̀rọ̀ yẹn làwọn èèyàn ti wá ń fi oríṣiríṣi ìwòye àti èrò tí wọ́n hàn pé ṣé kìí ṣe pé ẹbọ ń bẹ lẹ́rù ẹgbẹ́ òṣèlú APC báyìí? Ṣé kìí ṣe pé nǹkan ó fẹ́ nira fún ẹgbẹ́ òṣèlú APC láti wọlé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́? Ṣé kìí ṣe pé ọ̀tẹ̀ ló ń ṣẹlẹ̀ yìí nínú ẹgbẹ́ òṣèlú APC lórí ètò ìdìbò gómìnà tí yóò wáyé ní ọdún 2027? Ẹ jẹ́ á wo ohun táwọn èèyàn ń wí, ẹ jẹ́ á wo ohun tí àwọn èèyàn ń sọ. Gẹ́gẹ́ bí John Ogunleye ṣe wí, ó ní, "Look, Senator Teslim Folarin just came from the president in Abuja and he was telling them what the president asked them to cooperate with the party decision and work together for progress of the party." Okay. Badmus Mustapha, àwọn ní, "This may open more opportunity for the Accord candidate to win easily." Adesiyan Olúwafẹ́mi, wọ́n ní, "Adákẹ́jà in action, Malete trained politician." Babatunde Bukola Bọ́lájí, wọ́n ní, "Abi they want to beg Bayo to allow Ali?" Azeez Habib Ọláyínká, wọ́n ní, "This meeting is fine and very good with situations of things in the party, but I will need Adelabu to ask Mr. Olaniyan the role he played in 2019 when he was in PDP As the deputy governor. Wow. Délé Alábí Olókun, wọ́n ní Adébáyọ̀ Adékọ́lá Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì will surely overcome enemies of progress in Jesus' name. Àmín o. Alhaji Muhyiddin Badmus, wọ́n ní if truly Barrister Sharafadeen Alli needs to be governor, he has to drop all what they wrote in their script and allow other leaders to have sense of belongings in the party. You can take all and expect others to fold their arms. Dálẹ̀ kátúnṣà. Olúfẹ́mi Ògúnrẹ̀mí, wọ́n ní they are all looking for relevance within the party. They all know Barrister Sharafadeen Alli and what he can do. He is self-centered and careless about anyone. Ẹlẹ́sìn ńlá Jamiu, wọ́n ní thank you, thank to you, Olúfẹ́mi. Most don't know the Barrister Sharafadeen Alli they were talking about. Party member we see hell. What achievement can he pointed to for many years in office? Pharmacist Eletiko, wọ́n ní all of them can't be governor at the same time, but Sharafadeen Alli, who wants to be the governor, should take a bold step by way of giving the big wigs and stakeholder slots to give them a sense of belongings. Promise those who will be dropped various positions such that you can work together and become victorious. If Sharafadeen Alli can't take decision now, what is the evidence that he will be able to take decision when he become governor after the architect of this problem has already secured the deputy governorship slot for his younger brother? Adeyemo Sumbo, wọ́n ní it is too early to release your card. You should have waited till toward election for them to be sucked. Revealing your plan now will make them to re-strategize for the election. This will serve as a lesson for those so-called arrogant leaders of the party. Hey, yeah. Owólabí Ọládìméjì, wọ́n ní ẹ máa tún bà nǹkan jẹ́, ẹ fọwọ́sowọ́pọ̀ kẹ́ ẹ lè kó wa kúrò lórí ipò tí Ọ̀yọ́ State wà báyìí. Ẹ fi ọwọ́ wọ́nú o, kẹ́ ẹ jèbùrẹ́ àwọ̀ olùgbẹ́bẹ̀. Aládé Aládé Musbau, wọ́n ní àwọn alábòsí gbogbo síbí ẹ̀yin méjèèjì ní ẹgbẹ́ ti fún ní àǹfààní rẹ̀ tẹ́lẹ̀ tí ẹ wọlé, tí wọ́n bá tún fún yín, ẹ tún ní gbà fún ara yín. Ìfẹ́ ẹgbẹ́ ṣe pàtàkì o, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Oríṣiríṣi èrò àti ìwòye òun náà ni ẹ̀ ń gbọ́ tí ẹ̀ ń rí tí a mú wá fún yín yẹn lórí jíjáwé olúborí Senator Sharafadeen Alli. Ẹ gbọ́, tí ó bá padà jẹ́ wípé Senator Teslim Fọlárìn, Báyọ̀ Adélábù, Engineer Rauf tí wọ́n jọ ṣe pàdé papọ̀ yẹn àti àwọn àgbà ẹgbẹ́ kan, tó bá padà jẹ́ pé wọn ò ṣiṣẹ́ ṣe àtìlẹ́yìn jíjáwé olúborí Barrister Senator Sharafadeen Alli nínú ẹgbẹ́ nínú ètò ìdìbò, kí ni ẹ̀yin rò pé ó máa ṣẹlẹ̀? Ṣé àwọn tí wọ́n ń tẹ̀lé Senator Sharafadeen Alli tá a ti mọ̀ báyìí nínú ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Ọ̀yọ́, yálà ẹkùn Ìbàdàn ni o, ẹkùn Ògbómọ̀ṣọ́ ni o, ẹkùn Làǹlátẹ̀ ni o, ẹkùn Ìbàràpá ni o, ẹkùn Òkè-Ògùn ni o, ẹkùn Ọ̀yọ́ ni o, tí wọ́n bá ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ bí loyalist ti Barrister Sharafadeen Alli nìkan, ṣé Barrister Sharafadeen Alli Ṣé yóò jáwé olúborí nínú ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gbogbogbò? Ṣé wọn ó lè kojú àwọn candidate nínú ẹgbẹ́ yòókù bíi ẹgbẹ́ Accord Party, Alhaji Oríyọmí Hamzat, ẹgbẹ́ òṣèlú APM, Mr. Bímbọ́ Adékànbí, ẹgbẹ́ òṣèlú ADC, Gbóyèga Adégbóyèga? Ṣé Senator Sharafadeen Alli ṣé yóò lè kojú wọn? Àbí kí ni èrò tiyín? Kí ni ìwòye tiyín? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí ìṣe wa. Ẹ ṣé bẹ́ẹ̀ sí ń wò, ẹ ṣé bẹ́ẹ̀ sí ń gbọ́ wa. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di láṣẹ Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi ni o, kò ní jẹ́ pin wa lágbára Adẹ́dàá. Tajudeen Olówó Òkèlè orúkọ tèmi, MC tó ta sẹ́sìn làwọn èèyàn ń pè mí, adùn bá rìn má tòsí, ìnàjú ẹkùn tí bọdẹ lẹ́rù ní gbogbo ìgbà. Ẹ̀ṣọ́ Ìkòyí ni mí o, Ìkòyí ẹ̀ṣọ́ nílé bàbá tó bí mi lọ́mọ. Ẹ bá mi pín, ẹ bá mi share rẹ̀, kẹ́jẹ́ ká mú èrò àti ìwòye tiyín láàyè comment. Ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe, ẹ bá ní subscribe sórí ìkànnì yìí, kẹ́ ẹ ní láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá lóòrèkóòrè tá a bá ti mú tuntun wá fún yín lórí ìkànnì wa. Thank you. God bless you.